Gbajúgbajà òṣèré tíátà ilé wa ní Ìrètí Ọ̀sàyẹmí, ó mà ti rí ọkọ báyìí o. Ṣùgbọ́n tí àwọn èèyàn ń sọ pé ẹni tó ṣẹ̀ṣẹ̀ rí báyìí ó kéré sí lọ́jọ́ orí, ìyẹn pé Ìrètí Ọ̀sàyọmí jù lọ dáadáa. Orí ẹ̀rọ ayélujára Instagram ìní Ìrètí Ọ̀sàyọmí lọ gbé fọ́tò olólùfẹ́ tuntun tó ṣẹ̀ṣẹ̀ pàdé sí, èyí tí wọ́n porúkọ ẹ̀ ní Ayọ̀rìndé Sunday Ọlájúwọ̀n. Bẹ́ẹ̀ làwọn méjèèjì ń dì mọ́ra wọn tí wọ́n sì ń fẹnu kóra wọn lẹ́nu lójú gbogbo ayé lórí ẹ̀rọ ayélujára. Níṣẹ́ ni Ìrètí Ọ̀sàyọmí kò má dákẹ́, níṣẹ́ ló lọ kọ ọ̀rọ̀ sí ara fọ́tò náà tó sì ní "I'm okay", èèyàn pé nǹkan tóun ṣe tẹ́ òun lọ́rùn, olólùfẹ́ tó kéré sí òun yìí tóun fẹ́ yìí ó tẹ́ òun lọ́rùn. Níṣẹ́ ni ọ̀pọ̀ àwọn èèyàn iná máa ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ lórí ìgbésẹ̀ tí Ìrètí Ọ̀sàyọmí gbé yìí. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé ìgbéyàwó ẹ̀ tó ti kọ́kọ́ dàrú tó lọ fi arúgbó, kò yẹ kó fẹ́ arúgbó tẹ́lẹ̀, ọ̀dọ́ bíi tiẹ̀ ń ló yẹ kó fẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n sọ pé ojú ẹ̀ ṣẹ̀ṣẹ̀ là ní. Bẹ́ẹ̀ làwọn kan tó ń sọ pé kò yẹ kí Ìrètí Ọ̀sàyọmí lọ fẹ́ ẹni tó jù lọ, wọ́n ní ẹni tó jọ jẹgbẹ́ tàbí tó jù lọ díẹ̀ ń ló yẹ kó fẹ́. Ṣùgbọ́n tó pa àwọn èèyàn sọ pé káwọn èèyàn fi tiwọn ṣe tiwọn o, wọ́n ní sáwọn ní Ìrètí Ọ̀sàyọmí ni, ṣé àwọn ló fẹ́ gbé ilé ọkọ ni? Wọ́n ní bó bá ti wu ọmọ obìnrin náà tí kinní náà dùn nínú tó sì mọ̀ pé òun yóò rí ayọ̀ ńbẹ̀, ìyẹn ni kókó. Ní tí ẹnikẹ́ni máa sọ àti táwọn èèyàn yóò fẹnu wọn wí kò kàn án, tí wọ́n sì ní kó máa jayé ẹ̀ lọ, àti wípé ìdùnnú àti ayọ̀ ènìyàn yóò bá pàdé ní ilé ọkọ tuntun tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ tẹ́rí wọ̀ yìí. Bó tilẹ̀ jẹ́ pé Ìrètí Ọ̀sàyọmí ó ti gbé fọ́tò òun àti Ayọ̀rìndé tí wọ́n jọ ń fẹ́ra wọn sórí ẹ̀rọ ayélujára báyìí o, ṣùgbọ́n tí kò tíì mọ̀ bóyá, tí ò tíì sẹ́ni tó mọ̀ bóyá wọ́n ti ṣe ìgbéyàwó bòńkẹ́lẹ́ tàbí bóyá wọn yóò ṣẹ̀ṣẹ̀ kéde ọjọ́ tí wọn yóò ṣe ìgbéyàwó náà ni.